Mo ní èmi làbí gbẹ̀yìn lé. Mo kí gbogbo yín, ẹ ṣeun, ẹ kú àdúrótì, ẹ kú àtìlẹ́yìn. Mi ò mọ̀ pé ẹ nífẹ̀ẹ́ Lady K tó báyìí. Mi ò expect ẹ. Ẹ wo ti àṣìṣe wípé ó kúkú ti ṣe mistake, ẹ wo tìyẹn mọ́ mi lára. Ẹ ṣàfàánú gbà mí, ẹ dúró tì mí. Ẹ ṣeun gan, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín o. Gbogbo ẹ̀yin tẹ́ pè mí lọ́tùn lósì, àwọn call tí mi ò expect, tí mi ò gbà rí, torútorú, tọ̀sán tàárọ̀ talẹ́. Ah, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín, ẹ ṣeun gan ni. Gbogbo ẹ̀yin tí ẹ ń pè mí, ẹ̀yin tí ẹ ń fi àdúrà ránṣẹ́ sí mi, ẹ ó dé stage kan mi ò lè return message mọ́. Mo kàn ṣàtẹ̀wò gbogbo ẹ̀ lójú báyìí. Voice note mi gan áfù mò ń gbọ́dé, nítorí pé kí ni àwọn àdúrà tó lámìlaka. Ah, ẹ̀yin abiyamọ, ẹ̀ ní fojú sunkún àwọn ọmọ yín. Gbogbo ẹ̀yin abiyamọ ní gbogbo ibi tẹ́ bá wà pátápátá, ẹ̀ ní gbọ́mọgbìn, ẹ̀ ní gbọ́mọsìn. Aṣọ yìí àwọn ọmọ yìí ò ní fàyà. Ọlẹ́yàn láṣọ èèyàn, ẹ̀yin ní aṣọ iyì Lady K tí Lady K fi ń bora. Mi ò dẹ̀ wá ní tẹ́ lọ́wọ́ yín. Gbogbo tí ẹ bá mi sọ lọ́tún lọ́sì pátápátá, mo ti gbọ́. Ẹ̀yin tí ẹ bá mi sọ̀rọ̀ tí mi tún gbọ́ náà, ẹ wo oríkúnlẹ̀ ní Lady K wà. Ẹ forí jì mí, ẹ má bínú sí mi, ẹ má bínú. Gbogbo ẹ̀yin tẹ́ ní ìṣẹ́nu ẹ báyìí tí mi ò kọ̀, tí mi ò gbọ́, ẹ má bínú. Ẹ̀yin tẹ́ tún wá ń pè mí náà, tẹ̀tẹ̀ tún wá wò ó pé ẹni dákẹ́, mi ò dákẹ́ náà, mo tún dúpẹ́ lọ́wọ́ yín, ẹ ṣeun gan ni. Mo dúpẹ́ gan lọ́wọ́ gbogbo yín. Gbogbo ẹ̀yin ọ̀gá mi sọ̀rọ̀sọ̀rọ̀, mi ò kàn mọ̀ kó tó dé, mi lè explain bí feelings mi yẹn bó ṣe rí. Mi ò mọ̀ bí mo ṣe fẹ́ put ẹ̀ fún yín. I was just happy both morning and night. Inú mi kàn ń dùn ni. Inú dúdú yẹn gan, iná ti mọ̀ pé Lady K fẹ́ rẹ́rìn. Tí bá rò títí, máa tún dédé dábúsẹ̀ rín. Ẹ̀rí náà ní kọ́ ló ń ṣàánú. Àmúdúpẹ́ lọ gbogbo yín o, ẹ ṣeun gan ni. Gbogbo ẹ̀yin tẹ́ tún máa wo ètò yìí lẹ́yìn, àtẹ̀yin tẹ́ tún wò mí, gbogbo yín pátá ẹ ṣé. Àtẹ̀yin tẹ́ tún bú mi, mo dúpẹ́. Ọlọ́mọ tí bàbá bá fẹ́, òun ni bàbá ń bá wí. Mi ò ṣe ọmọ tó kọ̀ bá wí nítorí ọmọ ni mí. Ẹ ṣeun gan ni fún ìfẹ́ tẹ́ fi hàn sí mi. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin ọ̀rẹ́, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin followers, viewers, ẹ̀yin oní comment, àtẹ̀yin tẹ́ bú mi, àtẹ̀yin tẹ́ bú mi, tẹ́ understand me as abiamọ. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín pátápátá. Gbogbo ẹ̀yin tí mo bá wá share maybe through comment, ẹ foríjì mi. Ẹ jẹ́ ká fi ṣe wípé ọmọ àlè ló máa rínú tí ò ní bí, ọmọ àlè náà dẹ̀ ló máa bẹ̀bá kan náà tí ò ní gbà. So gbogbo yín pátápátá, ẹ dákun, ẹ jọ̀ọ́, ẹ jèbùrẹ́ bí àṣà àwọn bàbá wa oníṣẹ̀ṣe, àwọn olùgbẹ́bẹ̀. Ẹ má bínú sí mi. Maybe through comment ni mo gbà ṣe ẹ̀yin, àbí through ọ̀rọ̀, ẹ má bínú. Àbí mo scared yín, mo kó yín láyà sókè, ó jẹ́ nǹkan tó bá yín nínú jẹ́ gan. Ẹ jọ̀ọ́, ẹ fi ṣírò wípé ọmọdé ni, kò sí bó ṣe lè jẹ ẹ̀kọ́ tí ò ní ra lọ́wọ́. Ẹ fi ọ̀rọ̀ mi ṣírò wípé tí ọmọdé bá débi ẹ̀rù, ẹ̀rù á bà á. Ẹ má bínú sí mi, ẹ jọ̀ọ́. Kò síbi tẹ́ fẹ́ tì mí sí. Ẹ dẹ̀ mọ̀ pé mo máa ń sọ ní gbogbo ìgbà pé tí èmi Lady K bá ṣe ẹ, ẹ pè mí lórí WhatsApp mi. Tí n bá ṣe program tí ò bá tẹ́ yín lọ́rùn, ẹ̀yin tẹ́ máa ń follow mi dáadáa, ẹ ti mọ̀ wípé ọ̀rọ̀ tí mo máa ń sọ most of the time nìyẹn. Mo ti sọ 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 láìmọye ìgbà pé nobody is perfect, kò sẹ́ni tó gbọ́n tán. Tí n bá ṣe àṣìṣe, ẹ pè mí lórí WhatsApp, kẹ́ pè mí wálé. Kí ló dé? Máa gbọ́ràn ṣe bẹ́ẹ̀ mi mo ní ẹ ṣe bẹ́ẹ̀ fún mi. Mo fẹ́ gbọ́ràn, mo fẹ́ kẹ́ máa tọ́ mi sọ́nà ló jẹ́ kí n lè máa sọ bẹ́ẹ̀ pé tí n bá ṣe anything, ẹ message mi lórí WhatsApp mi, ọ̀ kẹ́ pè mí. Mo ṣiṣẹ́ program kan rí bẹ́ẹ̀ tó jẹ́ pé níbi tí mo ti ń rojọ́, ẹ mọ̀ tẹ́jọ́ bá ti pọ̀ jù gbà mí, èèyàn gbé táyé fòjò. Èèyàn kan dẹ̀ kọ́ mé, ó dẹ̀ reply mi ní orí WhatsApp tó correct mi. Mo bẹ onítàn ni, òun ni mo fi níyì lọ́wọ́ ẹni yẹn dè ní eléyìí. Ẹni yẹn tí message mi darí lé, mi ò mọ onítàn rí, mi ò dẹ̀ ti torí ẹ̀ ni mo fẹ́ mọ̀ wọ́n. Wọ́n dé ní eléyìí, wọ́n sì máa send message sí mi pé yes, àwọn tẹ̀ wò bóyá torí ìṣòwò tó fi correct mi, wọ́n bú mi, wọ́n sọ̀rọ̀ ránṣẹ́, ṣe voice note, wọ́n tún type sí i. Dẹ́ni ẹ má bínú sà, torí Ọlọ́run, tẹ́jọ́ bá ti pọ̀ jù, èèyàn máa ń ṣe mistake. Àtijọ́ yẹn mo mọ bí daddy yẹn ṣe máa ń message mi tó. If there's anything, wọ́n ti sáré type sí mi, wọ́n ti ṣe. So ẹ jọ̀ọ́, tí Lady K bá ṣe mistake, mi ò perfect, I'm just learning, mo ṣẹ̀ṣẹ̀ ń learning ni, and I still have a long way to go. Ẹ put me through, ẹ pè mí ní kọ̀rọ̀, kẹ́ bá mi wí, máa ṣe correction ní ìta gbangba. Ní ìjọ Monday tí mo ṣiṣẹ́ program, mo ṣiṣẹ́ mistake gan níbi tí mo tún ti ń rojọ́ nígbà tẹ́jọ́ ti pọ̀ jù.
Mummy kan sì tún correct mi ní àná pé Lady K, àwọn program tó ṣe jọ Monday. Ah, mo ní, "Mummy, torí ọ̀lẹ́, má bínú." Ìgbà tí mò ń sọ̀rọ̀, ẹ̀yin náà mọ̀, tínú bá ti ń bíyàn, ọ́ ní ìbínú ọmọ polówó òun kò ṣe kí ni, kò lágbára. Tínú bá ti ń bíyàn, tẹ́jọ́ bá ti pọ̀ jù, èèyàn kò máa dálẹ̀ lọ ni. Lẹ́sẹ̀kẹsẹ̀ mo dẹ̀ ti ṣe kí ni, mo sọ fún wọn pé báyìí, nǹkan báyìí, nǹkan báyìí ni mo fẹ́ sọ. Àwọn kò tẹ̀ tí ì sọ nǹkan tí ó yẹ kí n sọ. Mo ní nǹkan báyìí báyìí mo fẹ́ sọ. Wọ́n ní good, wọ́n ní bó ṣe jẹ́ náà. Mo wá ní àbí bẹ́ẹ̀ kọ́? Wọ́n ní bẹ́ẹ̀ ni. Kí ni nǹkan náà ni nígbà tí mo ní àwọn èèyàn gba Jésù gbọ́ sí tí wọ́n fi ṣe kí ni, tí wọ́n fi pa Jésù, ní ti Ànábì wa Muhammad sallallahu alaihi wa sallam, tó jẹ́ pé bàbá kúrò ní Mẹ́kà, wọ́n gba Mẹ̀dínà lọ níbi àìgbà wọn gbọ́. Mo wá ṣe mistake níjọ́ Monday yẹn pé wọ́n lè pa, which is no. Tẹ́mi náà mọ̀ pé ẹ̀ wọn ò gbà gbọ́ títí tó fi kú. Mo wá ṣàlàyé fún wọn pé nǹkan tí mo fẹ́ sọ nìyẹn. Yẹn wá ní yes, pé exactly bó ṣe jẹ́ náà nìyẹn. So ẹ̀yin tí ẹ bá ti rí mistake yẹn níjọ́ Monday, ẹ jọ̀ọ́, ẹ mistake ahọ́n kò sẹ́ni tí ò lè ṣe. Màá fi ibẹ̀ ẹ̀yin Islam, kì í ṣe pé mo bà Islam yín jẹ́. Ẹ̀yin náà mọ̀ pé mo cherish yín ju any other thing lọ. Mo cherish ẹ̀yin Muslim. So ẹ jọ̀ọ́, ẹ bá mi gba correction mi yẹn bẹ́ẹ̀. So gbogbo ẹ̀yin tí mo bá ṣàṣẹ, ẹ dáríjì mi. Gbogbo ẹ̀yin tẹ́ ṣe títì mi, ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín, ẹ foríjì mi. Kò síjà, kò sí kankan, we are just acting drama. Kò lè ṣe kíjà máa wà, bó tó bá ti wá, kéèyàn ṣe kíni, kéèyàn fi sùúrù sí. So I'm not fighting anybody. Kò sẹ́ni tó ṣẹ̀ mí. Ẹ jọ̀ọ́, ẹ má bínú sí mi, mo bẹ̀ yín ni. Ibi tá à ń lọ òun ni kẹ́ jẹ́ ká focus, ẹ má jẹ́ ká wá ariwo ọjà because a níbi tó jìn láti lọ. So kò jẹ́ ìdúpẹ́ tí mo fẹ́ dún lọ́wọ́ gbogbo yín. Ẹ wò ó, mo tún padà sórí ìkúnlẹ̀ lẹ́ẹ̀kan sí. Orúkún mi délẹ̀ o, àbí gbé kámẹ́rà sí kẹrí. Orúkún mi délẹ̀, mi ìjókòó. Ẹ wò ó, ṣí àmì rèé o, òun ní lẹ́yìn. So mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín, ẹ ṣeun gan ni. Ẹ̀yin ẹ̀gbọ́n mi, ẹ̀yin ìyá, ẹ̀yin bàbá, ẹ ṣé, mo dúpẹ́. Ẹ̀yin tẹ́ ń pọ́n mi, tẹ́ jẹ́ jábọ́, ọmọ tìyín náà ò ní jábọ́. Áńgẹ́lì olùtọ́ ni Ọlọ́run àyàn ti gbogbo àwọn ọmọ tìyín náà. Ẹ ṣé gan ni. Gbogbo ẹ̀yin fans mi, ẹ ṣé gan, mo dúpẹ́ lọ́wọ́ yín. Mo rí gbogbo ìfẹ́ tẹ́ fi hàn sí mi, ẹ ṣé o, mo dúpẹ́. Ìyẹn lọ nìyẹn. Now, ibi tá a wá lọ next lórí program, ṣẹ́rí program Lady K ń sìn, ó máa tún lọ sí another level. Ẹ wà ó pé level wo nìyẹn? Ṣé mo pé most of the time tí bá ń ṣe program, Yorùbá ni mo máa ń sọ. This time around, gbogbo èdè ní mo sọ. Ìsọ grammar, ìsọ èbò, ìsọ pidgin, ìmọ̀ sọ Yorùbá. Ìdí ni wípé, ẹ jẹ́ má bínú, mò ń wo àwọn message tó ń wọlé sórí fóònù yẹn ni. Ìdí ni wípé ó yà mí lẹ́nu, mi mọ̀ pé mo ní àwọn Biafra brothers and sisters tí wọ́n máa wọ show mi tọ́dẹ̀ like ẹ̀ gan. So nítorí títí àwọn Biafrans, kì í ṣe torí Nàìjíríà o, torí Biafra, bí Biafrans dẹ̀ lẹ́ ń pè wọ́n Biafra, let me call them Biafra. Ìkọ̀kan náà ni àwa àti wọn, ìkọ̀kan náà la jọ ń jà fún. We are one. Àwọn elédè kẹta náà tí wọ́n bá cooperate pẹ̀lú wa, tó bá tásìkò, ìkọ̀kan náà ni gbogbo wa máa jẹ́. Ìdí ni wípé a máa ní àǹfààní láti travel lọ sí ìlú wọn, lọ bá wọn dòwò pọ̀, láti lọ gbé. Àwọn náà ní àǹfààní láti travel wá sí ilẹ̀ Yorùbá, láti bá wa dòwò pọ̀, láti bá wa gbé. So ìkọ̀kan náà ni gbogbo wa. But kan tó kàn wá lẹ̀ ni wípé ìdojúkọ tí à ń face lọ́dọ̀ wọn yẹn ti pọ̀ jù, la ṣe ní pé ká tiẹ̀ kọ́kọ́ settle náà, kọ́kọ́ filẹ̀ wá sílẹ̀ ọ̀nà fún wa, ìyẹn àwọn dáràndáràn, kọ́ filẹ̀ wá sílẹ̀ fún wa. Tí a bá ti gba ilẹ̀ wa tán, a máa ṣe òfin. Tí òfin ilẹ̀ wa bá tẹ́ wọn lọ́rùn, wọ́n á wá sí ilẹ̀ wa, wọ́n wá gbé. Wọ́n á wá sí ilẹ̀ wa, wọ́n wá ṣòwò. Kì í ṣe pé ìtọ́kàn ṣòwò lásán tí ò ní record. Record á wà. Kò sí ọmọ kankan ní ilẹ̀ káàárọ̀ oòjíire tó bá lọ sí outside country láti lọ ṣe business, ó ní wọ́n máa follow gbogbo protocol wọn ní outside country. Ó máa ní registration fún business ẹ̀. Wọ́n á mọ irú business tó ń ṣe, wọ́n á mọ orúkọ tó ń kó wọlé. So gbogbo orúkọ bẹ́ẹ̀ yẹn ló máa ṣẹlẹ̀ láàrin àwa àti Biafra àti elédè kẹta tó kù. So ìdí nìyí tó fi jẹ́ pé láti ìsín lọ báyìí sí, màá máa sọ broken lórí platform mi, màá máa sọ English bí n bá ṣe mọ̀ ọ́ sọ, màá dẹ̀ máa sọ Yorùbá, nítorí mo rí wípé a lot of people nínú àwọn Biafra yìí, títí wa ni wọ́n ń ṣe. Ṣáà ìwọ̀n bàkan tó ṣẹlẹ̀ yìí, mo mọ iye kọ́ wọn tí mo bẹ̀rẹ̀ sí nígbà láwọn tó ti gbọ́ Yorùbá nínú wọn ni mo fi wá wò pé so àwọn Biafra náà wà lẹ́yìn wa báyìí. Àwọn Biafra fẹ́ràn wa Yorùbá o. Ká pa tẹ̀nù kúrò, ká pa tẹ̀tọ̀tì. Àwọn people yìí love wa, ẹ jẹ́ ká love wọn, ẹ jẹ́ ká love wọn. Ìyà tí wọ́n kọ sí wa, ẹ jẹ́ ká wà náà kọ sí wọn. Ẹ lọ wo púpọ̀ náà wá tá à ń ṣe program, kò sí tá a bá ti lè bẹ̀rẹ̀ báyìí, àwọn people yìí máa wà ń bẹ̀ níyà. Àwọn Biafra wọ́n máa ń wà ń bẹ̀ pẹ̀lú wa. Ẹ máa gbọ́ tó máa type "Up Yorùbá nation, up Biafra."
Àwọn Biafra ló ń ṣiṣẹ́ yẹn. So ẹ jẹ́ káwa náà ká sọ fún wọn gẹ́gẹ́ bí ìyà tí wọ́n kọ sí wa ní dáadáa. Òun ló fà á tó fi jẹ́ pé ẹ̀kọ̀ọ̀kan màá máa sọ broken, màá máa sọ Pidgin, màá máa sọ Yorùbá nítorí títí wọn. So next level tí platform mi dẹ̀ tún ṣe kí ni tó tún lọ nìyẹn. Ojú òní ti gbogbo wa. So once again, mo kí gbogbo yín, ẹ káàbọ̀ sórí ètò. Mo welcome gbogbo ẹ̀yin Biafrans brothers and sisters. I welcome you all to my platform today. You are all welcome to today's show. Ojú òní ti gbogbo wa, àṣeyẹ la máa ṣe. Ẹ jẹ́ ká tẹ̀síwájú nínú ètò tá à ń bá lọ lónìí. Ẹ máa wò pé kí ló ṣẹlẹ̀ pẹ̀lú ọ̀rọ̀ àwọn Afẹ́nifẹ́re wa. Ẹ̀yin tẹ́ bá wà pẹ̀lú mi lórí ètò ní last week Friday tí mo ṣe program, mo ní láti máa sọ wípé ẹ̀yin Afẹ́nifẹ́re, ẹ má jẹ́ kí n padà wá o, kí wọ́n pè yín láfẹ́nifẹ́ bí o. Ní last week Friday ni mo sọ̀rọ̀ yẹn fún wọn. Àsìkò wá tó báyìí sí, mo wá padà dé fún wọn báyìí. Mo wá padà dé báyìí torí èmi ò mọ ohun tí ẹ fẹ́ gbà lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀. Ẹ ń pariwo restructuring, restructuring. Ẹ̀yin Afẹ́nifẹ́re, ṣé ẹ̀ sí láyé láti bí ọdún 10 5 sẹ́yìn kẹ́kọ̀ọ́ pariwo restructuring yín gbà yẹn? Ó wá jẹ́sì tí nǹkan ti bàjẹ́ tán. Ṣé rí tó bá sọ pé wọ́n ń bu yín, wọ́n ń ṣépè fún yín, èmi jẹ́ ìnàbá wà lẹ́yìn tó máa ń ṣépè fún yín, omi ò sẹ́ o. Ẹ̀yin dẹ̀ lẹ́ ń fà á. Ọlárọ̀kàn ló máa ń fa ẹkún àsùndá. Ẹ wo bí gbogbo ẹ ṣe dà lọ́jọ́ ti tòní. Àgbàlagbà kan ò lè bọ́ síta kó ṣe ohun tó tọ́ tó yẹ, kí ọmọ kékeré kan dẹ̀ bọ́ síta kó sọ̀rọ̀ tí ò yẹ kó sọ sí, kí irú ọmọ bẹ́ẹ̀ má jẹ́ kó lórí. Wọ́n á fún ní kó lórí bí ò bá sí tòsí tó ti lè kọ́ kó lórí. Wọ́n á fún ní kó yẹ nínú ẹ̀mí tí wọ́n bá fún nínú ara. But nǹkan tí ẹ̀ ń ṣe fún wa, òun ló fà á tí a fi ń sọ̀rọ̀ sí i. Kí lè ṣe pé à ń bu yín, pressure là ń kó sí yín lọ́rùn kẹ́ lè cooperate pẹ̀lú wa, kẹ́ lè ṣe nǹkan tí a fẹ́. Ìwà tí ẹ̀ ń wù fún wa kò tẹ́ wa lọ́rùn. Ẹ̀ ń pariwo restructuring, restructuring. Ẹ̀ ṣe ti ṣe restructuring yẹn látìgbà restructuring tẹ́ mọ̀ pé kò lè work. Wọ́n lọ ń gbowó fún yín, wọ́n lọ ń gbàbọ̀dẹ̀, wọ́n ní kinní kan ṣẹ̀ṣẹ̀ wọ́n gbowó fún yín yẹn gan. Mo tẹ̀fẹ́ lè wà sọ lásìkò ìsìn pé gbogbo wọ́n gbowó fún wọn, gbowó fún wọn gan, kò ń ṣe òótọ́, kò ń gbogbo ẹ̀ ń ṣe òótọ́. Ìtọ́ bá ti gé òótọ́ lèmi lè díkè màmá dì mọ́ àti tí bá ti rí tẹ́ bá ti wù wá ẹ̀ ni màá gbà pé yẹ̀sẹ̀ yìí ti wà lára àwọn tó gbowó. Ìdí tí mo fi sọ bẹ́ẹ̀ ni pé ṣèbọ́ lọ gbowó fún èmi náà tí ì dẹ̀ gbowó. So èyí ni mo máa fi sọ pé kì í ṣe gbogbo tá a bá ti gbọ́ pé wọ́n ti gbowó fún yín yẹn, gbogbo ẹ̀kọ́ la máa ṣiṣẹ́ mọ́lé lórí. À á máa wò yín, à máa study yín. Tẹ́yìn tó bá wá ti ṣe iṣẹ́ tí ò yẹ kó ṣe, ìyẹn ti gbowó tiẹ̀ nìyẹn, ìyẹn ti gbowó nìyẹn. Gbogbo nǹkan bàjẹ́, ìyà ń jẹ̀yàn, kò sí solution kankan mọ́. Ẹ wá bọ́tà, yẹn pariwo restructuring nígbà tẹ́yìn mọ̀ wípé igi pósí yín ti wù lóko. Èmi ò ní kánú kò sọ̀rọ̀ fún yín, èmi ò gbádùn, mi gba wèrè láyé ń tèmi. Gbogbo tó ní ká máa fọwọ́ ra yín lórí yẹn bí ọmọ òkókó yẹn, èmi ò kó jẹ́, mi ò kó jẹ. Ṣé yín tí bá ṣe kọ́kọ́ gbé tension kí n fọwọ́ pa yín lórí, kí n ra yín ródóródó dé, tó bá di ẹ̀kọ́ náà tí bá wò báyìí, máa ń ṣe kí ni, máa tàn náà ni, máa yíwọ́ sùúrù yẹn, máa yí sọ̀hún ni, máa fèsì ibi tó yẹ kí n fèsì ni. So that tẹ bá wò á dùn yín níbi tẹ bá jókòó sí pé, ah, irú ọmọ wo lélẹ̀, kí ló kì láyà? Ẹni náà lè ṣe kí ni, ẹ lè fi ìtara ẹ fi halẹ̀ bọ́ síta, ẹ lè ṣe ohun tá a bá fẹ́ fún wa. Ohun tí màá ṣe fún yín nìyẹn o. Ẹ̀yin ọ̀gá mi sọ̀rọ̀sọ̀rọ̀, èmi ò rí sí ká máa